Òrìṣà bí ìyá ò sí o, ìyá lálá àbàrò ọmọ. Èrò báńkì màmí Janet Ọmọlẹ́yẹ o, ọmọ Rótìmí, aya Olúwayẹmí o. Wọ́n ṣọjọ́ bí lẹ́nìí May 28 ọdún tá a wà yìí, àṣeyí sàm ọdún lágbára Ọlọ́run Olódùmarè. Mami Janet, ẹ̀fọ̀n alàyè nílé bàbá tó ti bí yín lọ́mọ gangan lẹ́kìtì. Ó yẹ jẹ́ ìfẹsẹ̀ kan délé bàbá tó ti bí yín lọ́mọ o. Ẹ̀yin lọ́mọ wa, ọmọ ẹkùn, ọmọ olóòkè méjì takọtabo lórí ara wọn. Ẹ̀yin lọ́mọ aláàgógó ajílù, ẹ̀yin lọ́mọ olóòkè tó ẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà òkè jimmy àfọ̀nà òkè saradọ́ta o. Ọmọ olùròkò ṣìgìdì lójú ọbọ, ọmọ ẹlẹ́rìí mẹ́fà takọtabo létí òní o. Èjìgbé orí kẹ́ndé o, èjìgbé ìmọ̀ ròdùn olójú omi o. Èèyàn kí lápá bàbá kó máa ní ti yeye o. Màmá rẹ lọmọ ọmọ parí ọlá o, iyùn bàbá ìlẹ̀kẹ̀ ẹ̀dùn ìsìnkí o. Ọmọ olúmáyọ̀, ọmọ àyànṣòwò. Àwọn ọmọ yín ló ní í ṣe lẹ́yìn fún yín wípé ọlá àbí àmọ́ dáadáa lẹ́jẹ̀ o. Oníṣẹ́ lọ́jọ́ rírí jẹni àbọ̀jọ́ àìrí jẹni ọjọ́ kẹrẹ́pẹ́ fi sùn lọ́wọ́. Mami Janet, gbogbo ara ní ṣẹ̀fùṣẹ̀fù fi ń ṣàjẹ́. Ẹ ò ní mọ̀ṣì láyé tẹ́ wá. Ẹ ti ṣọdún èyí náà, ẹ ó tún ṣe mí sí o. Lágbára Ọlọ́run Olódùmarè, ọdọọdún la rórógbó, ọdọọdún la rọmọbí látẹ. Ó ní kò kí n pẹ̀ta lójú rẹ, ò ní kú mọ́ wọn lójú o. Ẹ ò ní rohun èèsànù bí ó ṣe mi ọmọ. Lágbára Ọlọ́run Olódùmarè, àlékún owó, àlékún ẹ̀mí gígùn, àlékún àlàáfíà látọrọ lágbára Ọlọ́run Olódùmarè, lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ ò nífẹ̀ẹ́ lẹ́yìn ṣàṣemọ́. Mami Janet, happy birthday to you, long life and prosperity yo.